Ẹ̀yin èèyàn mi, etí yín mélòó? Ẹ yá mi létí yín o. Ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Ẹ wá ṣe kí ni? Ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Wọ́n náà ti fún wọn ní order, straight bullet ní everywhere. Wọ́n dárúkọ àwọn ibìkan ní Èkó, wọ́n dárúkọ Agége, wọ́n dárúkọ Mushin, wọ́n dárúkọ Ìkẹjà. Anywhere, anybody tó bá fuck up, straight bullet ní. Ẹ forí yín pamọ́, àti ní kẹ́ róúnjẹ sílé. Ẹ àti ní kẹ́ róúnjẹ sílé. Wọ́n ní ẹ forí yín pamọ́, ẹ dúró síbi tẹ́ bá wà. Ìwọ tó bá lọ bí iṣẹ́, dúró síbi iṣẹ́ títí di Monday or Tuesday kó tó máa lọ lé. Ó yá, ẹ wá lọ gbọ́ audio yẹn bọ́. Kẹ́ ẹ tó gbọ́, ẹ bá mi share sọ́dọ̀ àwọn èèyàn wa tó máa ń sọ wípé na lie, na lie we dey talk. Ẹ bá wa share dọ́dọ̀ wọn kán lè mọ̀ pé na true we dey talk. Ó yá, ẹ wá lọ gbọ́ audio náà.
Abeg, big sis, abeg, abeg, abeg you in the name of God, ẹ jọ̀ọ́ tó lọ. I trust you, but Ọlọ́run ní jẹ́ ká rí láburú. Àwọn èèyàn tẹ́ bá túmọ̀ pé ó súnmọ́ yín, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ bá mi pass message yìí fún wọn. Mo ṣẹ̀ṣẹ̀ kúrò headquarter, mi tí kúrò headquarter gan, but mo ti parí meeting báyìí, ṣẹ̀ṣẹ̀ parí meeting báyìí ni. Abeg, this person gan ló ẹni yìí ló wá bá Vice President Yemi Ọ̀ṣínbàjò, Vice President Buhari, our present Vice President báyìí ló wá bá wa ṣe meeting headquarter lẹ́nu about this next tomorrow election. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, anywhere wey you dey, just dey, abeg, just stay safe. You guys should stay indoor. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, wọ́n ti fún wa ní order tó pọ̀, wàláì tàláì súnmọ́ bí láì, and they mention Agége, Oṣòdì, Ìkẹjà, Ahmadiyya, all those area báyẹn, àwọn Àlímọ̀ṣọ́, as a especially Agége, Ìyànà Ìpájà, because na Ìyànà Ìpájà dey kill one of our soldiers like that. So a ti fojú sí gbogbo bẹ̀yẹn gan. Ẹ jọ̀ọ́, and not ọ̀rọ̀ yìí kò ṣe pé ọkùnrin nìkan, ọmọkùnrin nìkan. We are coming out with full force ni. Even kò ń ṣe mọ́tò tiwa nìkan là ń gbé bọ̀, Section 9 tẹ̀lé wa náà jáde kò àjọṣe meeting lẹ́nìí ni. And once they mention Section 9, that's Army, Navy, Air Force. Kò ń ṣàwa ọkùnrin nìkan, obìnrin máa ń wà ń bẹ̀. Obìnrin wà nù mọ́tò wa tó máa deal with obìnrin, ọkùnrin wà ń bẹ̀ tó máa deal with ọkùnrin, cause ọkùnrin ò kí ń na obìnrin in our law. Ẹ jọ̀ọ́ tó lọ́, ẹ bá mi pass information yín fáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn tẹ́ bá mọ̀ pé nífẹ̀ẹ́ sí, tó yẹ pé if àwọn èèyàn tó bá wà níbi iṣẹ́ tó ń bá rí mọ́tò láti wálé, make they stay there till Monday. Ẹ jọ̀ọ́, cause as from tomorrow, alẹ́ ọ̀la Friday, Saturday, ah, it will hot o. Ọlọ́run, torí meeting tí wọ́n bá wa ṣe, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, cause some people dey wey be say they come, their own na to come scatter everything, make they come carry polling vote. Wọ́n dẹ̀ ti fún wa lọ́dà ká yin straight bullet. Ọlọ́run ní jẹ́ ká ṣìtà àbọ̀ bá wa o. Ẹ jọ̀ọ́, big sis, abeg, abeg,